Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ogun tó mọ̀ mí lórúkọ bàbá mi, lórúkọ ìyá mi, lórúkọ ìyá mi. Ògbégi náà tó ní máa kọjá. Lórúkọ Jésù, ẹ lọ yá wèrè.
Ẹ lọ yá wèrè
kí lè rọ́nà kọjá.
I know you, I know your mothers and your fathers.
Ó ní pé òní kọjá.
That said you are not Authority.
Àṣẹjáde. Kí ni òní tó sún?
Before night fall.
Nítorí rẹ̀ wọ́n máa yẹ wèrè.
Amen.
Ok ma, ok ma, màá pè é, but nǹkan tèmi ṣe sọ pé kẹ́ bá.
Now, ẹ kalẹ́, ẹ kalẹ́, ẹ kalẹ́, ẹ kalẹ́, ẹ kalẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. Àdúrà òun ni ọ̀pá Kristẹni láti bá Ọlọ́run rìn. Mo kí gbogbo yín. Peace fọlọ́run ṣọ́, ṣọpẹ́ ṣọpẹ́, Tèmítọ́pẹ́, Lizzy, Ẹni Jack, Eunice Adesanya, Elizabeth Stephen, Ìpàdé Ọlá, Olúwaṣeun Ara, Olúwaṣeun Ara, Taibat Bello, ẹ̀kú òǹgbẹ, Ìrẹ́wọlé, Ẹ̀sọ́ Búkì, Isaac Angel, Motúnráyọ̀, Madinat Adékúnlé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí mi ò bá rórúkọ yín, ẹ má bínú, gbogbo ẹ ti sá lọ sí òkè. Ẹ kalẹ́, ẹ kásán, ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò wá ní ìgbà gbòòrò ayé. Àdúrà ni mo wá fi ran àwọn ìránṣẹ́ méjì àti gbogbo wa tá wà lórí ìkànnì, pàápàá jùlọ ọmọ tèmi, àbúrò tèmi, ọ̀rẹ́ tèmi, Lizzy Anjorin, nítorí pé ẹni tó bá mọnú rò á mọ ọpẹ́ dá. Òní ní ọjọ́ ìṣẹ́gun. Kí Ọlọ́run kó ṣẹ́gun fún gbogbo wa, kó rán ìrànlọ́wọ́ sí wa láti òkè wá, kó sì tì wá lẹ́yìn láti Síónì wá, kó rántí gbogbo dáradára ó ti wò ó kéré mọ́ tí a ti ṣe, kó wá mú gbogbo ìbéèrè wa tí a béèrè ní àṣálẹ̀, kó mú lọ sí ilé àṣẹ. Fúnmi Edward, ẹ̀kálẹ́. Bright Olúwagbémiga, Olúwadára sí mi, ẹ̀kálẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí. Prayer points méjì ni a máa gbà ní alẹ́ yìí fún Liz Anjorin àti gbogbo àwọn tó fẹ́ràn ẹ̀. Nítorí pé ní orí Blue App tá a wà yìí, ilé yìí wá ti di ilé àjẹ́, ó ti di ilé oṣó, ó ti di ilé lẹ́bọlóògùn. Ohun tí àwa bá dẹ̀ mọ̀ là á máa pè. Orúkọ Jésù tá a mọ̀, òun la máa pè tó máa máa gbé wa lékè ọ̀tá. Ọ̀tá tá a mọ̀ ní ìdílé wa, ní ìdílé bàbá wa, ní ìdílé ìyá wa, ọ̀tá tó wà lórí afẹ́fẹ́ tí ò tiẹ̀ mọ̀ wá rí, tí ń gbógun tì wá, tí ò fẹ́ gbọ́rọ̀ wa, àwọn tí wọ́n máa ń sọ pé àwọn ò bá tiẹ̀ jẹ́ délé, àwọn ò bá tiẹ̀ jẹ́ kanlẹ̀, àwọn tó jẹ́ wípé wọn ò dá ènìyàn tí wọ́n á máa ní wọ́n á bá ti ènìyàn jẹ́. Tí àwa náà bá ti sọrú ẹ̀ rí, kọlọ́run kó dárí jiyàn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin dábàá normal delivery or cesarean section, wọ́n gbé sínú obìnrin ni, wọ́n gbé sínú obìnrin míì ni, ìṣe ọ̀tọ̀ ni wọ́n dá ẹni, torí ọ̀tọ̀ bí wọ́n ṣe ń dá ènìyàn ní ayé ìsìn, ó yàtọ̀ gédégédé sí bí a ṣe mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọkùnrin àti obìnrin wọn ó bára wọn sùn, Ni wọ́n ó bí ọmọ. Ṣùgbọ́n láyé ìsìn, wọ́n lè mú ẹyin obìnrin kó gbé sínú ẹyin obìnrin míì, kó mú àtọ̀ ọkùnrin míì kó dàpọ̀ mọ́ tọkọ, kó ṣàdàmọ̀dì oríṣiríṣi ọ̀nà. Gbogbo ọ̀nà tí wọ́n bá wá fi bí irú ẹni bẹ́ẹ̀ wá sílé ayé, wọ́n IVF náà ṣe fún ẹni o, IUI náà ṣe fún ẹni o, IUD náà ṣe fún ẹni o. Ó bá ti délé ayé yìí, ó wá gbóṣù 4 nínú ìyá ni, wọ́n wá gbé ẹ kúrò nígbà yẹn, wọ́n tún wá gbé ẹ kú ọdún ìyá ẹ padà ní gbogbo ọ̀nà kọ́nà tó o bá ti bá wálé ayé. Orí ló mú wálé ayé ni, ẹsẹ̀ ló mú wálé ni, wọ́n wá gbé ẹ jáde ni, ikùn ló mú wáyé ni, ọwọ́ ló kì wáyé ni. Ẹnikẹ́ni tó bá ní òun ó bá tiwa jẹ́, kí ilẹ̀ lanu kó gbé mi, nítorí pé kí ni orúkọ tí à ń pelẹ̀ ní Álímì, ilẹ̀ ní ẹni tó jẹjẹjẹjẹ tí ì yó. Kí ilẹ̀, kí ebi pa ilẹ̀ kó gbé irú ẹni bẹ́ẹ̀ mì. Ẹnikẹ́ni tó bá ti sọ wípé òun ó bá tiwa jẹ́, òun ó bá tiwa jẹ́ lórí ìkànnì àmọ́rí ni àmọ́rí ni, tó ní òun ó bá tiwa jẹ́, kí ilẹ̀ lanu kó gbé irú ẹni bẹ́ẹ̀ mì, kó gbé mì, kó gbé mì, tí gbogbo nǹkan kíkan tó bá ń pa láyọ̀ kó gbé mì, torí pé a dúró sórí Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Àwọn gbójú wa sórí òkè wọn níbo ni ìrànlọ́wọ́ yóò ti wá? Ìrànlọ́wọ́ yóò ti ọwọ́ Olúwa wá tí ó dọ̀run àti ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀, nítorí pé kí ni ẹni tí pa wá mọ́ kì í tòògbé. Bẹ́ẹ̀ ni ẹni tí pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ọlọ́run ni olùpamọ́ wa ní abẹ́ òjìji ọwọ́ rẹ̀. Òrùn kì yóò pa wá ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa àlọ àti àbọ̀ wa mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin lẹ́ẹ̀kan sí tó dúró síbì kan tí a kò ṣẹ́, tó ta fà sókè, tó yí lọ borí, gbogbo agbára kágbára tá a wá nínú Quran, tá a wá nínú Bible tí a kò rí, gbogbo iṣẹ́ ibi tá a wá nínú Bible, tá a wá nínú Quran tí a kò rí, kọlọ́run kó gbàgbára lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀, kọlọ́run kó gbàgbára lọ́wọ́ rẹ̀, kágbára ẹni bẹ́ẹ̀ kó pasán, kí ètí ẹni bẹ́ẹ̀ kó dòfo. Ẹ bá mi gbóhùn sókè ká gba àdúrà yìí. Ẹnikẹ́ni tó mọ orúkọ màmá wa tàbí tó mọ orúkọ bàbá wa tó wá fi ń ṣe iṣẹ́ ìlòdì sí ilé ayé wa, tó fẹ́ da ìrìn àjò ayé wa rú, kí bàbá mímọ́ kó mú irú ẹni bẹ́ẹ̀ sọ́dọ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó mọ sàárè ìyá wa, àwa tí ìyá wa ti kú, tàbí tó mọ sàárè bàbá wa, àwa tí bàbá wa ti kú, tó wá ń lọ fi irú sàárè bẹ́ẹ̀ tí fi ń dúnkokò mọ́ni, kí sàárè má jìnnà sírú ẹni bẹ́ẹ̀, kí sàárè tètè mú irú ẹni bẹ́ẹ̀ sọ́dọ̀, nítorí pé sàárè yẹn gan-an ló fẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kóun náà di èrò sàárè. Gbogbo ẹni tó bá ti fi sàárè ìyá wa ṣépè fún wa, nítorí pé ẹni tó gbúdọ̀ lọ síbi sàárè ìyá ènìyàn tàbí bàbá ènìyàn láti fi ṣépè fún ènìyàn, òun ni ẹni tí onísàárè yẹn gangan bí tàbí tó jẹ́ mọ̀lẹ́bí onísàárè yẹn. Ìwọ tó wá kí n ṣe mọ̀lẹ́bí onísàárè yẹn, tó wá fi sàárè ìyá mi tàbí bàbá mi tàbí bàbá mi tó fi ń gbé mi sáré, tó fi ń bú mi, àníṣe mo gbàdúrà, mo dúró sórí Kristi àpáta, ẹni fi sàárè ìyá mi bú mi, ẹni fi sàárè ìyá mi fẹ́ fi dá ọ̀nà mi rú, tí ń pariwo lálálá lọ́sàn-án lóru, ilẹ̀ lánàá kó gbèrú ẹni bẹ́ẹ̀ mì, ilẹ̀ lánú kó gbèrú ẹni bẹ́ẹ̀ mì. Ẹ máa ṣerú àdúrà yẹn fún ara yín, ẹ máa gbà á, ẹ tún gbà fún Lizzy Anjorin. Gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin dábàá ìnáwó delivery of cesarean section tó pariwo, tó ń dúnkokò lórí Lizzy Anjorin àti ọkọ rẹ̀, tó fẹ́ fi sàárè ìyá rẹ̀ tàbí sàárè bàbá rẹ̀, ẹnikẹ́ni la pè é tó fi sàárè ìyá rẹ̀ tàbí bàbá rẹ̀ tó jẹ́ ti Lizzy Anjorin, tó ní sàárè ìyá rẹ̀ rèé, tó fi sàárè ìyá rẹ̀ dúnkokò mọ́ nílé lóko lọ́nà ọjà ní family ni, lórí blue app yìí tó ń jẹ́ mẹ́ta ni, tí gbogbo ayé mọ̀ sí Facebook ni, kílẹ̀ lanu kó gbèrú ẹni bẹ́ẹ̀ mì.
Kí sàárè má jìnnà sírú ẹni bẹ́ẹ̀, nítorí pé sàárè nírú ẹni bẹ́ẹ̀ fẹ́ kí sàárè kó máa ṣe ilé fún irú ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin, tàbí nínú obìnrin, tó a bí nínú obìnrin, ó mẹ́sẹ̀ jáde ni, orí ló mú jáde ni, wọ́n là á níkùn ni, wọ́n gbé jáde ni. Ẹnikẹ́ni tó fi sàárè ìyá wa àti bàbá wa, tó fi ń dúnkokò mọ́ wa, tó fi ń da ọ̀nà wa rú, tó fi ń pètè pàṣàmọ̀ lórí ilé ayé wa, irú sàárè bẹ́ẹ̀ kó bá ṣe jìnnà sírú ẹni bẹ́ẹ̀, kí irú ẹni bẹ́ẹ̀ kó jẹ́ pé sàárè ni ó jẹ́ ilé rẹ̀. A gba àdúrà yìí ní ọjọ́ Ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni, ọjọ́ Ìṣẹ́gun òní, 12th of March 2025, kí sàárè kó jẹ́ irú ẹni bẹ́ẹ̀, kó jẹ́ ilé ẹni bẹ́ẹ̀, kó jẹ́ ilé ẹni bẹ́ẹ̀. Bàbá lé ní bàbá bá ní ìbọ̀lá bá ní ṣọ̀tá mọ́. Ẹ strategy yìí òun la tún gbé jáde. Àdúrà làwa á máa gbà, àdúrà là á máa gbà, nítorí pé àdúrà ní í gbà, agbára kì í gbà. Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, dágbára rẹ bò wá, fi agbára rẹ ṣíji bò wá. Má ṣe jẹ́ kí ọ̀tá kórí ìdí wa, má ṣe jẹ́ kí ọ̀tá kórí ìdí wa. Ọ̀tá afojúfẹ́ ni, má kọ̀fọ̀fẹ́ ni, ọ̀tá ìdílé ìyá, ọ̀tá ìdílé bàbá, ọ̀tá nídìílé ọkọ, ọ̀tá orí afẹ́fẹ́, ọ̀tá orí íńtánẹ́ẹ̀tì, ọ̀tá níbi iṣẹ́, ọ̀tá níbi ọjà, ọ̀tá alábàágbé, ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́ sí ni, gbogbo wọn pátá, fi agbára rẹ ró wá, fi agbára rẹ gbé wa, fi agbára rẹ dì wá mú, kí ọ̀tá kó má ṣe rí wa gbé ṣe, kí ọ̀tá kó má ṣe rí wa gbé ṣe. Fi agbára rẹ fi ṣe inú ààbò yí wa ká, kí ọ̀tá kó má ṣe rí wa gbé ṣe. Ẹ torí pé yíyẹ ẹkùn wá o bíi tójó kọ́, kò sóhun tádìyẹ, kò sóhun tádìyẹ tó lè fẹ́ yẹ àṣà ṣe. Bẹ́ẹ̀ ni àdàgbàdónúgò ní wákàtí àti ọ̀wọ̀ yìí á di ohun àrímọ́jú fún àwọn ọ̀tá wa, ọ̀tá ìdílé ìyá, ọ̀tá ìdílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, gbogbo àwọn ọ̀tá wa níbikíbi tó wà lórí afẹ́fẹ́ ni. Bẹ́ẹ̀ ni tó jẹ́ pé tó bá ti rí wa báyìí, inú á máa bí wọn ni. Tó ṣe pé ìṣerere wa kò ní ṣojú wọn. Bẹ́ẹ̀ ni ìṣerere wa ò dẹ̀ ní ṣojú wọn lórúkọ Jésù, nítorí pé ìgbà tí ìṣerere wa bá dé, wọ́n máa fi wọ́n ṣe ohun ìgbàgbé ni, wọ́n máa fi wọ́n ṣe ohun ìgbàgbé ni, wọ́n máa fi wọ́n ṣe ohun ìgbàgbé ni. Kẹ́nikẹ́ni tó bá ti ní ìṣerere wa, ìṣerere wa, ìṣerere wa àti àwọn ọmọ wa kò ní ṣojú, bẹ́ẹ̀ ni kò dẹ̀ ní ṣojú ẹ̀ lóòótọ́, nítorí pé òun fúnra rẹ̀ ló wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin, either by normal delivery or cesarean section, tó sọ wípé sábàdà òun ò ní fi wálẹ̀, àfi kóun dì wá mú ni, àfi kóun han yín mọ́ wa ni, àfi kóun fi èékánná wà wá lọ́rùn bíi hawk, bí ẹyẹ àṣá tó ní àfi kóun dì wá mú síbẹ̀. Ẹnikẹ́ni tó bá dìyàn mú síbẹ̀, òun náà ò ní lè lọ, kò ní lè lọ, kó má ṣe rọ́nà lọ, kó má ṣe rọ́nà lọ. Kọ́lọ́run gbà wá lọ́wọ́ àwọn àfojúfẹ́ni tí ò fọkàn fẹ́ni. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dì wá mú, tó fẹ́ dì wá lẹ́sẹ̀ mú nílé lóko lọ́nà ọjà, àwọn ọmọ wa ní, iṣẹ́ wa ní, àwa fúnra wa ní, ló fẹ́ dì mú, bàbá mi àti Ọlọ́run, kó náà kó má ṣe rọ́nà lọ, kílẹ̀ lanu kó gbé wọn mì, nítorí pé kí ni, àwa kò di ẹnikẹ́ni mú, àwa kò mú ẹnikẹ́ni dá dúró. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tó bá wá sọ tó ń búramúramù nílé lóko lọ́nà ọjà ni, orí afẹ́fẹ́ ló ti ń búra ni, ló ti ń búramúramù ni, wọ́n wá síwájú ilé wa ni, lójú àlá ni. Bẹ́ẹ̀ ni wọ́n wá ń gbàdúrà òdì náà ni, tó fi ń búramúramù lórí wa ni. Ọlọ́run, wèsì ẹ̀mí wọn dànù, wèsì ẹ̀mí wọn dànù. Ogun tó jà wá, tó jà wá, tó jà yá wa títí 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 títí, tó tún wá sọ pé òun ó tún wá jà wá ọmọ, ogun alẹ́ ni má dẹ̀yìn, ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹni ibi, ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹni ibi. Olúwa bàbá, jẹ́ kí ogun yẹn kó padà sí orí wọn, jẹ́ kí ogun yẹn kó padà sí orí wọn, jẹ́ kí ogun yẹn kó padà sórí wọn, jẹ́ kí ogun yẹn kó padà sórí wọn, jẹ́ kí ogun yẹn kó padà sórí wọn. Ọlọ́run, Ọlọ́run, ìwọ la dúró lé, ìwọ la dúró tì, ìwọ la fẹ̀yìntì, ìwọ la wà níwájú wa, ìwọ la rọ̀gbà Láyọ̀ gbà mọ́. Olúwa bàbá mi àti Ọlọ́run mi, kí agbára rẹ kó ṣìjìbò wá, kí àánú rẹ kó ṣìjìbò wá, agbára ìrànlọ́wọ́ rẹ láti òde wá kó wà pẹ̀lú wa, kí ọ̀tá kó má ṣe rí wa gbé ṣe, kí alẹ́ni má dẹ̀yìn kó má ṣe rí wa gbé ṣe, àwọn friend enemy kó má ṣe rí wa gbé ṣe, àwọn tí wọ́n ń fi tọ́ mú ẹ̀jẹ̀ sínú, tọ́ tutọ́ funfun jáde, kó má ṣe rí wa gbé ṣe, kó má ṣe rí wa gbé ṣe.